Tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí ìkànnì Ọpẹ́yẹmí Onítàn TV Review lónìí. Gẹ́gẹ́ bí mo ṣe ti lọ, mo ti bọ̀, mo ti dé. Ìfarapa Àná lèmi mú wá fún yín. Ǹjẹ́ ẹ ti wo Ìfarapa Àná? Ẹ mọ̀ pé òpin ọ̀sẹ̀ la wà. Ẹ wá ń wá eré tí ẹ fẹ́ wò, ẹ wá rí, ẹ wá ń wá confuse àbẹ́ ẹ̀mí eléyìí tẹ́ fẹ́ choose. Ìfarapa Àná, ẹ lọ wò ó. Ẹ̀yin tèmi, ẹ máa kọ́gbọ́n nú ẹ̀. Torí ẹ lọ ṣe ń sọ wípé tẹ́dà bá ń ṣe nǹkan lénìí, èmi á máa sọ lórí ìkànnì mi dáadáa wípé ká máa ro ti ọ̀la. Àwọn ọ̀dọ́kùnrin mẹ́ta kan wà tó jẹ́ wípé wọ́n hùwà lẹ̀, àmọ́ wọn ò ro tọ̀la. Kí ló máa ṣẹlẹ̀ fún wọn lọ́la? Ó padà affect life wọn lọ́jọ́ iwájú. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ. Kí n lọ pa kí n dé pa pápápá. Ẹ jẹ́ ká jọ jẹ́ tán yányán, ká jọ ṣe kí ni, ká jọ fetí gbọ́rọ̀ yàwó ọ̀rọ̀ yìí lóní yányán. Ẹ̀yin tèmi, àwọn tó kópa nínú eré àgbéléwò yìí, àwọn ni Rónkẹ́ Odùsànyà, Kọ́láwọlé Ajéyẹmí, Zainab Bakare àti Muyi Evans. Ṣé ẹ wá rí eré yìí, ẹni tó kọ Moyin Evans ni. Ìgbà àkọ́kọ́ ẹ̀ lélẹ́yìí. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ àṣùrùbó ká ṣu ẹ̀ ká gbárùkù tì, torí wípé eré àgbéléwò yìí ó make sense. Eré àgbéléwò yìí ó kọ́ni lọ́gbọ́n. Ẹni tó direct, tó ṣàdarí eré yìí, òun ni Kọ́láwọlé Ajéyẹmí, ọkọ Tóyìn náà ni, wọ́n náà ní orí Tóyìn yín. Òun náà ni, òun ló darí eré. Iṣẹ́ wá rí ẹ̀kọ́ tí mo rí kọ́ nínú eré yìí, ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́ni lóye, ó fúnni ní òye. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, Moyin Evans ó ṣe eléyìí, ó make sense. Ṣé wá rí àǹtí wa Flakky, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Rónkẹ́ Odùsànyà, àwọn ló jẹ́ kí eré yìí tó tún kó túbọ̀ ṣe kí ni, kó make sense bàjẹ́. Ẹ̀yin tèmi, ẹ má jẹ́ n fọ̀rọ̀ gùn. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ṣé rí eré yìí, máa fi sí under pé drama ni, drama tó dẹ́kọ̀ọ́ ní lọ́gbọ́n ni. Ṣé rí àwọn ọ̀dọ́kùnrin mẹ́ta kan wà, kókó inú ìwé ìròyìn ni mo fẹ́ sọ fún yín yìí. Àwọn ọ̀dọ́kùnrin mẹ́ta kan wà tó jẹ́ pé wọ́n lọ ṣe youth service. Ṣó yé yín? Níbi tó ti ń ṣe youth service ni wọ́n rí àwọn ọmọdé ọmọgebìnrin. Ìkan wá wà nínú wọn tó wà well reserved, tó jẹ́ pé ọmọ dáadáa ni, kò ń ṣe lè ṣe tọ̀hún. Adarí wa Kọ́lá Ajéwọlé, àwọn náà ni wọ́n tò sí ọmọbìnrin yẹn. Ó bá ní pé àrà òun ò ṣe òun, torí pé ó dà pé ọmọbìnrin yìí ó ní ẹ̀bùn àlá, ó ti lálàá, ó ti rí i, ló wá wọn pé rárá, òun ò gbọ́dọ̀ ṣe, torí wípé bàbá ẹ̀ nìkan ló dáa tọ́. Ìyẹn ọmọbìnrin yìí, òun àti bàbá ẹ̀ nìkan lọ́jọ́ wà, kò níyàá. So ó wá ń sọ wípé òun ò fẹ́ dójú ti bàbá òun. Ẹ̀yin tèmi, gbẹ̀gẹ́dẹ́ mà gbiná. Ah, wọ́n ṣe nǹkan tí ò dáa fún ọmọbìnrin. Kẹ́yìn wá bá fẹ́ wá mọ̀, ẹ lọ sórí Àpáta TV Plus, ibẹ̀ lẹ ti máa rí wò lóní kíkún. Ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ wò, ẹ lọ wò. Àmọ́ nǹkan tó wá padà ṣẹlẹ̀, ẹ̀yin tèmi, ah, ó dùn mí, ó dùn mí wípé ó dẹ̀ ń ṣe kinní fún mi. Àwọn ọkùnrin mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n ṣe nǹkan tí ò dáa fún ọmọbìnrin yìí. Ọmọbìnrin yìí dẹ̀ lóyún. Ẹ̀ta ló wá lọ ọmọ nínú wọn? Ìyẹn là wàá mọ̀. Ẹ̀yin tèmi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló bá sùn. Ẹ lọ wò ó gẹ́gẹ́ bí mo ṣe sọ. Nígbà tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá bá a sùn, èèyàn kan ta ló wá lóyún nínú wọn? Ọpẹ́lọpẹ́ wípé màámi Rónkẹ́ Odùsànyà, mo like wọn bó ṣe ṣe. Wọ́n ṣe kí ni, the woman is full of action. Wọ́n jẹ́ kí fíìmù yẹn kó make sense, because bí wọ́n ṣe ń shut eléyìí down náà fún eléyìí náà, as in ọgbọ̀ngàn bí wọ́n ṣe ṣe iṣẹ́ wọn, bíi pé àwọn gan ni director. Àgbà òṣèré làwọn yẹn, ìyẹn Flakky Ìdìdowó, àgbà òṣèré ni wọ́n, torí wípé wọ́n jẹ́ kí fíìmù yẹn dùn, kó make sense. Ẹ bá wa ṣùrùgbà Moyin Evans, kí ẹ jọ̀wọ́, kí ẹ lọ bá wo eré àgbéléwò yìí. Torí ẹ̀ ni mi ṣe tún fẹ́ bàjẹ́ lọ fún títí fún yín, torí pé mi kì í ṣe spoiler, mi ì fẹ́ ba eré àgbéléwò yìí jẹ́ fún yín. Ẹ tètè lọ wò. Ṣẹ́ẹ̀rí máa fún eré àgbéléwò yìí 9/10. Nǹkan tí mo fi rate wọn nìyẹn. Wọ́n gba 9 nínú 10, torí wípé eré àgbéléwò yìí ó make sense. Nǹkan tẹ̀mí rí kọ́ nínú eré àgbéléwò yìí, ẹ jẹ́ n sọ fún yín lóní pápápá kí n máa dènà pẹ̀lú. Ẹ̀yin tèmi, òun ni wípé gẹ́gẹ́ bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀ wípé wọn àfòníṣe ẹ̀san ni bódọ̀la, wọ́n padà kẹsàn-án wọn. Kò dáa, torí wípé bó ṣe jẹ́ eré àgbéléwò, ó lè jẹ́ pé ó ṣẹlẹ̀ sí èèyàn gangan ní real life ni. Mo feel fún ọmọbìnrin yẹn, kí èèyàn mẹ́ta bá sùn lẹ́ẹ̀kan náà, ló wá jẹ́ wípé ẹni tó padà ní ọmọ láàrin wọn, torí nǹkan tó ń fi sí ọmọbìnrin yẹn lórí kò ń ṣe nǹkan tí ó lè gbàgbé láéláé, forever. Kó tiẹ̀ sọ pé òun dáríjì wọn gan, bọ̀ ọkàn á sì máa lọ bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ọkàn á dẹ̀ sì máa ṣe bó jẹ́ pé bó jẹ́ àdúrà máa ṣe fún gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀yin tèmi, gẹ́gẹ́ bí a ṣe jẹ́ ọmọ Yorùbá, àṣà wa, ìṣe wa, ó kọ́ wa wípé ká máa ṣe dáadáa, ká máa rántí ọmọ ẹni tí à ń ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kọ́ wa láti kékeré. Àmọ́ tá a bá ti wá ń dàgbà, tá a wò wípé kò sẹ́ni tó máa mú mi, ah, nǹkan tó máa múyàn ó ń bọ̀ o. Ẹ̀yin tèmi, Mi ò ní sọ jù báyìí lọ nínú review tèmi, nínú àgbékalẹ̀ tèmi. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ibi tẹ́yin tí ń rówó ra data, Ọlọ́run ní fi wọ́n yín o. Ọwọ́ yín báyìí kò ní kàn sàlẹ̀ àpò. Ẹ ẹ̀ ní rí nǹkan gbé sọnù bí kò ń ṣe ibi ọmọ. Ẹ rere lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere. Gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin tèmi, mo ti fẹ́ máa lọ nìyẹn. Ó ṣe kí nìyẹn? Ó dàbọ̀.